Kilarigbo TV.
First and foremost, I want to use this medium to appreciate the cast and crew for their support on this project, because I can remember when we were filming this job, we faced a lot of challenges. But time goes on. Time goes on. Thank you, everybody. I appreciate you. Without you guys, I'm very sure pé a lè má débi tá a dé lé. Ẹ ṣé, ẹ kú àdúró tì wá o. Ẹ ṣé gan. And to our mama, Mommy Shola. Thank you so much, Mommy. Thanks for doing this with us. Thanks for standing by us. Ẹ ṣé, mo dúpẹ́ mà tẹ́ ẹ jẹ́ kójú tì wá. Lágbára Ọlọ́run ẹ̀ ní jábọ̀. Òkè báyìí lè máa lọ. Lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni. And again now, I want to appreciate everybody that honored our invite. Thank you so much for coming. We love you all. Love you too. Please, I'm here pleading with everyone to go out there, go and talk about this film. Let people know Irete is a beautiful film. Please tell your family, friends, and your neighbors to go out on the 20th of this month and see Irete. Thank you. We love you all. Ẹ ṣé o, ẹ jọ̀ọ́ after party wa o, ẹ má lọlé o.
Before we go, she said, tell your friends and family, even your enemies, no, ẹ sọ fún wọn. Master class will say something. Morning.
Ẹ ṣé gan ni tẹ́ wá. Inú mi dùn. Bàbá yìí pé mi ṣe ní àǹtí ṣiṣẹ́ ẹ̀yin ò bá dùn.
Baba, una keep quiet now.
Mo ló yà ṣiṣẹ́. Mo kàwé yẹn ní kí tó ṣe dé school ìkíní mo ṣeré mo ṣe ìwọ̀n ti ṣe pẹ̀lú mo ṣe. Giving me that opportunity, I say to you, thank you. Well directed. Before man and God, I will say this loud and clear.
Wow. Out of this world. Ta ló ní fóònù wèrè yìí? Màá gbé fóònù yẹn wálẹ̀ o.
Camera can talk. Camera sọ̀rọ̀. Èèyàn sọ̀rọ̀. Pictures sọ̀rọ̀.
Àwọn ro mi ẹ dá fún mi.
Look after your voice. Fire. Well done. Well done. Ẹ̀bẹ̀ tí mo wá bẹ̀ gbogbo wa tí gbogbo àwa tá a jọ ṣe èṣù. Oṣó ilẹ̀ wà ní London ilẹ̀
Ilẹ̀ ti ta àwọn lọ́dọ̀. Àjẹ́ ni àjẹ́ òṣì.
Ẹ gbogbo wa, mo dúpẹ́ pé gbogbo wa a ṣe lágbára Ọlọ́run àtúnṣe. A máa máa pọ̀ sí i. Àní tí a máa ní mo wá bẹ̀ gbogbo wa. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ gbogbo wa ni pé a wò ó, arẹ́rìn kí la kọ́ bẹ̀. Gbogbo àwọn tá a jókòó síbi, nǹkan kan wà nínú fíìmù yẹn tó bá ẹnì kọ̀ọ̀kan wa.
Bẹ́ẹ̀ni.
Ṣé ní negative or ní positive? Ẹ jẹ́ ká check ká má bàa padà. Ẹ sọ fún gbogbo àwọn èèyàn kó wá wò. Ẹnu mi gbófo. Ẹ bá ló yá, yá. Ẹ bá ní ká jó, ká jó. God bless you. And then to my Ọpẹ́ dà.
Ọpẹ́ o.
Ọpẹ́ Àjàyí.
Ọpẹ́ Àjàyí dà.
Mr. Ọpẹ́.
Ló wà.
Ó ń direct.
Mr. Ọpẹ́.
Oppie.
Please come closer.
I am too happy that you are the one speaking. Thank you.
Ó wà lọ́wọ́ Ọpẹ́ o.
Thank you. And I know you are going to do justice to this. And then you are all safe in hands.
I'm not even talking about him, ma.
I promise you are safe.
Mọ́mí mi ò tí ì sọ̀rọ̀ nípa Ọpẹ́ Àjàyí.
Ah,
As in,
Ó wà lọ́wọ́ Ọpẹ́ o.
mo lè pe, as in, I can call him from now till he will not get angry.
It's never
Ṣé Mr. Ọpẹ́, please, how far about this movie? How about this? Relax now, everything is fine. Thank you for your support. Thank you for everything. Really appreciate it. Thank you.
Kò ní dá kí àwa ará ayé sọ̀rọ̀ kí àjẹ́ náà má sọ̀rọ̀. Fathia, wọ́n ní káwọn àjẹ́ sọ̀rọ̀, representative àwọn àjẹ́ ẹ bá wa sọ̀rọ̀.
Good evening, everyone. Thank you so much for coming. I want to say congratulations to Shorty Ojugbe and Ajiboye once more. They have done a great work.
So we want to announce to people that please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jáde, ẹ bá wa wo Ìrẹtẹ̀. It is Ìrẹtẹ̀ Olókìkí. So let's come out and watch. That is the most important thing. Let's support each other. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ìrẹtẹ̀ to the world. Please come out and watch. Thank you so much for coming. We appreciate and love you.
Uncle Shet, ẹ a fẹ́ lọ jó owó tó wà lọ́wọ́ tí mo fẹ́ ná lé mi mi ò kó wá. So ẹ bá wa bá wọn sọ̀rọ̀ kí n sáré lọlé kíkí fún ọ̀nà dùn.
Wow, mo really appreciate. Ẹ ṣé gan gbogbo ẹ̀yin. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn cast àti crew tí a jọ ṣe iṣẹ́ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan, ojú rí tó ní location yẹn, but a dúpẹ́ fún Ọlọ́run wípé a padà ṣe àṣeyọrí. Sister, ẹ ṣé gan ma, mo really appreciate.
Ọ̀tẹ̀ ọ̀tẹ̀
Ẹ ṣé gan sir. Mo really appreciate yín gan. Ẹ ṣé gan. Because support tí àwọn nìkan ń dá fún mi lọ́tọ̀ọ̀tọ̀. In fact, mo fẹ́ lè sọ ó kọjá gbogbo tàwọn ẹlòmíì gan tí a jọ wà nínú fíìmù yìí. So mo really appreciate yín iwájú iwájú lẹ́nu lọ́bọ̀ dáhùn. So ẹ ṣé gan. And then lẹ́yìn yẹn náà mo tún fi àsìkò yìí náà tún appreciate Wùmí Ajíbóyè lórí iṣẹ́ yẹn náà. Ó gbìyànjú tó pọ̀ láti ṣe àṣeyọrí iṣẹ́ ẹ jọ̀ọ́ bá mi pàtẹ́wọ́ fún un. Okay.
Bọ̀dá ọ̀tẹ̀, báwo ni movie yẹn ṣe wà authentic tó?
Ó lágbára jù. Ó lágbára jù. Congratulations to ọ̀gá tó ti ṣe eléyìí. Ó lágbára gan, ó kì í, ó kì í, ó kì í. Àǹtí, ẹ̀kúṣẹ́ mà. Ẹ̀kúṣẹ́, Ọlọ́run máa fún yín ṣe o, Ọlọ́run máa fún yín ṣe o, Ọlọ́run máa fún yín ṣe, a máa rí yín bá o. Ẹ ní dánira àná kò ní dàrú mọ́ yín lọ́wọ́ o, ẹ ní ṣàṣetì o. You see, this is an amazing job. This is an amazing job. You are just screaming and screaming. Ẹ mọ suspense tó tún máa mú oní film. Because you are like, okay, ibi ló máa bọ́ sí, tòun ló máa bọ́ sí, eléyìí ló máa ṣẹlẹ̀, ó yá, ilẹ̀ máa gbé jẹ, ilẹ̀ tún pọ̀, ó yá, ah, ó máa máa fẹ́fẹ́. Bí ó ṣe máa fẹ́fẹ́ nìyẹn o. Ọmọ, I'm not going to tell you everything, but you know what? I'm telling you, this is a film. Beautiful story, beautiful story. Lot of suspense, nice acting, everything in there. Everything low key. Guys, come out and watch this film. See, ah, Polowo, come and be entertained. That is it. Come out and be entertained. This is a film. This is a film. Ọlọ́run máa rẹ̀ lọ bí tẹ́ tí mo wó yẹn. Ẹ wo, ibẹ̀ ò ní dí o. But we did a good job, a fantastic job. And we just want you to come out and see it. God bless you all. Congratulations.
Àná mi.
Oṣù ayé ni mí ò máa jẹ́ ọ̀run. Ó pọ̀. Ẹ káalẹ́ o, ẹ káàárọ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin media lè fẹ́ bá sọ̀rọ̀ because àtọ̀dọ̀ yín láti máa bẹ̀rẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ ń sìn pé Ìrẹtẹ̀ dùn. Nǹkan tẹ́ bá ti sọ làwọn èèyàn fẹ́ gbọ́. So ó ṣẹ̀wá kan gbogbo àwa tá a wà ń bí. Ẹ jọ̀ọ́, ṣẹ́rí bá ṣe ń pariwo pé fíìmù yìí dùn, ẹ má jẹ́ kó jẹ́ orí social media nìkan. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní sọ ń sìn ká dẹ̀ dìde láti support Mr. Ṣẹ́gun Ògúngbè àti Wùmí. Fíìmù pọ́ńta ní month yìí o. Àwa ara wa tàdé máa bẹ̀rẹ̀ sí ní jáde náà ni. Ẹ jẹ́ ká jáde tán fún Mr. Ṣẹ́gun Ògúngbè. Àkọ́kọ́ fíìmù wọn náà ni ní sínímà, àwọn àti Wùmí. Ọlọ́run jẹ́ káwa náà rówó ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá wa support wọn. Thank you.
Ẹ̀yin náà fẹ́ rówó ṣe, receive it. Àǹtí Zainab, Bákàrẹ̀ máa bọ̀.
Guys, send it down. Hashtag, hashtag.
What's our hashtag?
Hashtag, hashtag. Ìrẹtẹ̀.
Ìrẹtẹ̀ to the world.
Yes.
Good morning, everyone.
Òdodo.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ ẹ̀yin ọ̀gá mi. Congratulations to my bosses, Ọmọ́wùnmí Ajiboye and Segun Ogungbe. Guys, everyone, my helpers, this is my first cinema debut, and I want to beg you all to give us all the support, all the love. Please spread the news. Irete is a beautiful film. Irete is good. Irete is wonderful. Please, for the sake of myself, my bosses, and everyone in this movie, I want you all to please support us, spread the news, the entire industry. This is Segun Ogungbe's first directorial debut in the cinema. Please, guys, and to my colleagues, my friends, please, this is the time I need you the most. Ẹ má dà mí dá. Ẹ jẹ́ káwọn ọ̀gá mi mọ̀ wípé mo ní yín. Ẹ jẹ́ kó mọ̀ wípé, ẹ jẹ́ kó mọ̀ wípé. Ah, ah, kékeré lábẹ́rẹ́ kéré bọ̀, mo láwọn supporters.
Ẹ má pọ̀fọ̀, ẹ má pọ̀fọ̀. Ẹ ká tó máa lọ́lé, ẹ jẹ́ kí èṣù bá wa sọ̀rọ̀. Ẹ farabalẹ̀. Ẹ ká tó lọ jó, ẹ jẹ́ kí èṣù kọ́kọ́ bá wa sọ̀rọ̀ lọ. Ẹ wo lẹ fẹ́ gbọ́ nǹkan tó ṣù máa sọ. Èṣù láàlú o.
Èmi gangan gangan ni láàlú òkú. Good morning, everyone. Ẹ mọ̀ pé àwa lè wípé àti bọ́ sàárọ̀ alẹ́ màlá tí wo fíìmù tá a fi wo fíìmù yẹn tán. Ìyẹn túmọ̀ sí pé fíìmù yìí dùn. Ẹ ti gbọ́ nǹkan tó tẹ̀ tí kì í sọ pé fíìmù lélẹ̀. Congratulations, everyone. Congratulations, Wunmi Ajiboye. Hey guys, we need your help. Please tell a friend to tell a friend that Irete is a beautiful movie. Ẹ ní regret pé bóyá ẹ wá fi owó wò. And media, bí ọ̀rẹ́ mi ó ṣe sọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé Irete is a beautiful movie. We love you all. Thank you.
Ẹni ọlá, ẹni ọlá.
Ah, tọ́mọ ẹni bá da, ẹ jẹ́ ká sọ. Brother Segun, I always tell you this. You're an amazing writer. And I've been waiting for this day to come, for you to come to the cinema, and I'm not disappointed at all. Guys, this is a masterpiece, a top-notch storyline from this man standing here. Like what Zainab said, this is not his first directorial debut because he has been doing fantastically well on YouTube. Amazingly well. Like, there are some stories that, you know, he wrote Alaafin Aye.
Yes.
And it's massive. Everybody loved this movie. And they're saying, why did I bring it on YouTube? And I'm like, why not? You know, if we have something good, not only cinema people don't might enjoy it. If we get viewers on YouTube, we should be able to do something nice on YouTube as well. But Segun, all of my blessings share you. And I'm praying for you from my heart that God will do exceedingly well, abundantly well, and He will go before you. Lágbára títí, and everybody coming to the cinema because we need everybody's support. Ẹ wo, we are just starting. We are just starting. Yoruba movie industry, we're just starting now. We shall get there. We're a work in progress. We're not there yet, but Emma, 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 you guys are not, don't even come close. Like what I watched tonight, no. Ẹ ṣé, thank you for helping our industry. Because for you to write this kind of story, like, I'm impressed, I'm amazed, I'm like, I'm telling you, this is what I
You need
to come to the cinema. I said, oh, one there. Oh, well done, sir. And to all our actors, you guys did well. Well done, everybody. And congratulations.
Wọ́n ní sàárè tuntun, ẹjẹ́ àlọ́jọ́ Ṣẹ́gun dà? Ṣẹ́gun o.
Kilarigbo TV.